Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ ló bọ́ sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́dọ̀ mi o. Mo dúpẹ́. Mo dúpẹ́ bàbá. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ ló bọ́ sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́dọ̀ mi o. Mo dúpẹ́. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú gbogbo ìgbà. Mi mọ àkókò tẹ́ wà níbi tí wọ́n ti ń wò mí ní àṣálẹ́ yìí. Ṣé dáadáa la wà gbogbo lè ńkọ́? Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ kú ìfọmọnìyàn ṣe. Ẹ kú pé kó bá a dá tí gbogbo wa ń bá káàkiri. Tí n bá ń wọ̀ ohun tí mò ń wò yín, ẹ má bínú sí mi nítorí pé kíkiní ọ̀hún kó bá a lè dá náà ni a ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ ṣá mọ̀ oríṣiríṣi ọ̀bẹ là ń rí níjọ kú erin. Nítorí ìdí èyí ni mo ṣe ń wò ọ̀tún tí mò ń wò òsì, tí mò ń wò pé yọ̀ọ̀dà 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 yọ̀ọ̀dà, ó sì ti dáa tán. Láìpẹ́ láì jìnnà, á yin Ọlọ́run alààyè lógo nítorí pé gbogbo nǹkan tó dáa pátápátá ni bàbá wa lókè ti pinnu láti ṣe fún wa. Mo kí yín káàbọ̀ sí orí ètò ti àṣálẹ̀ yìí, èyí tí à ń pè ní ìbẹ̀wò gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí a mú tán yìí. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí kì í ṣọ̀sẹ̀ tá a mú tán yìí nìkan. Ọ̀sẹ̀ yìí àti ọ̀sẹ̀ tó kọjá ni, nítorí pé tẹ́ bá rántí dáadáa ní ọjọ́ Sátidé tó kọjá mi ò bẹ̀ ìbẹ̀wò gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní àárín ọ̀sẹ̀, mi ò bẹ̀ wò. Ṣùgbọ́n mo ti wá dójú ẹ̀ nísìnyí pé a gbọ́dọ̀ bẹ̀ wò ní wákàtí yìí. Mo kí yín káàbọ̀ lọ́kùnrin, mo kí yín káàbọ̀ lóbìnrin, mo kí yín káàbọ̀ ní ọmọdé, mo kí yín káàbọ̀ ní àgbàlagbà, àlejò àtọmọdé, gbogbo wa ìkankan náà gbogbo wa o. Kò sí yàtọ̀ nítorí pé níwájú Ọlọ́run kò sí èjì mbẹ̀. Ṣé dáadáa la wà? Bí ẹ ṣe ń wọlé yẹn, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi fìfẹ́ hàn lórí ètò yẹn. Mo kí gbogbo yín, mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin. Báwọn ẹ̀gbọ́n mi kan ṣe máa ń sọ wá ní mo kí ń tológun tológun, mo kí ń tó ní ọwọ́ tọlọ́wọ́, mo kí ń tó níwò tó níwò, mo kí ń tológun tológun, mo kí ń teléko teléko wá pa. Ẹ ṣáà mọ̀, a gbọ́dọ̀ ṣe kórí bó ṣe yẹ kórí. Ọlọ́run àánú á dẹ̀ gbà fún wa, á jẹ́ kórí bó ṣe yẹ kórí. Ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ mọ̀ pé mo ti jáde lọ́sàn-án yìí tẹ́tẹ́lẹ̀, nítorí pé ìgbà míì àsìkò ọ̀rọ̀ wà, ìgbà míì àsìkò ọ̀rọ̀ ò sí, ṣùgbọ́n nígbà míì àsìkò wà, ọ̀rọ̀ sì wà. Ní ọ̀sán yìí àsìkò wà, ọ̀rọ̀ wà. Àdẹ̀sáré ṣe pápápá, àwọn tó yẹ ká bá sọ̀rọ̀ a bá wọn sọ̀rọ̀.
Ọlọ́run sì gba gbogbo ògo. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kinní ọ̀hún ní àṣálẹ̀ yìí, nítorí àwọn nǹkan tá a máa sọ ó máa lágbára díẹ̀, àti pàápàá pé ó máa ń wù mí kí ẹ mọ̀ bí nǹkan bá ṣe ń lọ sí, nítorí pé a ti ń dé ojú agbami lọ díẹ̀díẹ̀. Did you get your stuff, Joe? Mr. R.I. R.O.T. Did you get it? Did he turn up? I don't think so. It's in Chicago post office, but it hasn't turned up yet. I think yours should be okay. Mommy, ẹ̀ tí sùn. Ọlọ́run á gbà fún wa. Kí a tó bẹ̀rẹ̀ ohunkóhun, ẹ jẹ́ ká fi ti Ọlọ́run alààyè síwájú. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwùrábí, ọba tó dá wa sí di àkókò tá a wà yìí, ọba tó ń fún wa ṣe, ọba tó ń tì wá lẹ́yìn, ọba tí ò tì wá lójú, ọba tí ò jẹ́ kí ayé kó yẹ̀yẹ́ wa. Mo kí gbogbo yín pátápátá. Yes, I did listen to him a little bit because I was on another program here and there. You know that. I share it. If you look at my thing, the show Koiki did, I share it on everywhere. I didn't listen to all, but I listened to some of them. Mo dẹ̀ rò pé nǹkan tí bàbá wa ń sọ ni pé kò sáyè ká máa dúró, ká máa dúró, ká máa wòran mọ́. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Gbogbo nǹkan tó bá gbà báyìí la máa fún un, wọn jí wa gbé mọ́. Ọlọ́run náà ló ń ṣe. Ìdí tọ́lọ́run dẹ̀ ṣe ń ṣe ni pé aláwùrábí ni Ọlọ́run wa, ọba arínúróde olùmọ̀ràn kan. Ó dá mi ló pé bàbá wa Sunday Igboho mọ nǹkan táwa plan lábẹ́lẹ̀ tá a sọ, ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan, á ní àáfàá sọ̀rọ̀, òjò kù, gbogbo ẹ̀ wá pàdé ní ojú kan náà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bàbá wa Sunday Igboho ṣe rí, nítorí pé Ọlọ́run alààyè ló ń lò wọ́n, àwọn alálẹ̀ ló ń bá wọn ṣiṣẹ́, bó ṣe ń bá wa náà ṣiṣẹ́. Àkókò ti dé tí a máa gbára wa lẹ̀. Kò sí pé à ń fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ mọ́, kò sí pé à ń pẹ̀pẹ́, à ń dọ́gbọ́n sí i, kò sí ìyẹn mọ́ nínú gbogbo ohun tá a fẹ́ ṣe. Bó bá ṣe rí la máa ṣe wí. A kì í wí síbẹ̀ ká kú síbẹ̀. Gbogbo ohun tó bá dẹ̀ gbà náà la máa fún, nítorí pé a mọ ibi tí ọ̀rọ̀ dé, a mọ ibi tá à ń lọ, a dẹ̀ mọ ibi tá a ti ń bọ̀. Ní agbára Ọlọ́run, àwọn alálẹ̀ wọn á ti wà lẹ́yìn. Àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn bàbá wa lọ́sàn-án wọn kí àwọn kò mọ́ra. Àwọn ìyá mi òṣòròǹgà arógbá aṣọ má balẹ̀. Wọ́n ní wọ́n bàbá yìí sọ̀rọ̀ sọ àfàìfúnnilẹ́dìí ẹ̀sìn gba odidi ẹni lọ́wọ́ wọn. Wọ́n ní lọ́wọ́ wọn ní ká máa pè, ká máa lọ́wọ́ ẹni ọwọ́ wọn ní ká máa pè. Wọ́n ní gbogbo ohun tó bá gbà ni a máa fún. A sì ti pinnu pé a máa rìnrìn àjò yìí. A kì í wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ìrìn àjò náà ó ti di rírìn, a sì máa rìn, kò sẹ́ni tó máa dí wa lọ́wọ́ ní agbára Ọlọ́run, nítorí pé ọmọ akínní Yorùbá, a kì í ṣojo, a sì kì í bẹ̀rù. Gbogbo ìrìn àjò tó bá yẹ ká rìn láti àárín ọ̀sẹ̀ lọ, a máa bẹ̀rẹ̀ sí rìn. Pàápàá jùlọ àwọn jagunjagun wa tí wọ́n ní pé wọ́n fún wọn ní ọjọ́ 14. Bàbá ò sí nígbà tí mo sọ kínní yẹn o. Ó dẹ̀ dá mi lójú pé bí mo dá mi lójú bàbá gan-an ṣara wọn, ṣùgbọ́n agbára tó ń gun àwọn yẹn ló ń gun bàbá, ló ń gun àwa náà tá a wà lórí ìkànnì yìí, nítorí okay, you see, Ọlọ́run mọ bó ṣe ń ṣiṣẹ́. Ọlọ́run aláàánú ni, Ọlọ́run tó mọ̀ ṣe ni, Ọlọ́run tó ń to nǹkan ẹ̀. Mo máa ń sọ kínní kan fún yín níwájú Ọlọ́run alààyè mi bá bàbá sọ̀rọ̀ nípa nǹkan tí mo ń sọ yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tí Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́, Á rán àwọn ìrìnṣẹ́ ẹ̀ níṣẹ́ yẹn. Torí ẹ̀ ní ó ṣe jẹ́ pé everything is just falling into places for us. Kò dẹ̀ sí nǹkan tá a máa ṣe ju pé we will take the opportunity and do what we have to do and go and sort things out. Ọlọ́run àánú á gbà fún gbogbo wa. Ojú òní tiwa. Mo kí yín lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin èèyàn wa. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo kí yín tológun tológun, mo kí yín ti oníjòyè tóníjòyè, mo kí yín bó ṣe yẹ kí n kí yín, tí n bá dẹ̀ kí yín dáadáa ẹ máa foríjì mi ni. Ẹ ṣáà mọ̀ pé ọmọ kékeré ni mí, ọmọ kékeré ò dẹ̀ lè mẹ́kọ́ jẹ kó máa ra lọ́wọ́. Ẹ ṣàánú mi náà ni, ẹ ṣíjú àánú wò mí náà ni. Ọlọ́run á gbà fún wa délẹ̀délẹ̀, kò ní dójú àdúrà tiwa. Tí a bá débi iṣẹ́ a máa ń ṣe ni. Ẹ jẹ́ ká wọnú ètò náà lọ ní pẹrẹu. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò ní jẹ́ ọ̀sẹ̀ kan, á jẹ́ ọ̀sẹ̀ méjì sẹ́yìn. Gbogbo rẹ̀ ni a máa yẹ̀ wò. Ẹ jẹ́ ká lọ sí pre independent. Àwọn nǹkan tí àwọn olórí, àwọn tó jà fún ìjàngbara òmìnira nígbà yẹn, nǹkan tí wọ́n ní lọ́kàn, nǹkan tí wọ́n rò ni bàbá kan yànnà náà ẹ̀. Bàbá Àjàlá náà ti yànnà náà ẹ̀ lẹ́ẹ̀kan sí lórí ìkànnì yìí. Ẹ bá àmà kọ́ bí tẹ́ tí ń wò, ṣé ẹ rò pé mi mọ̀ yín ni? Ẹ kásẹ̀ yín lẹ̀, ọ̀nkú mi ṣóyìnbó, mo rí yín bàjẹ́. Adénúgà ṣe dáadáa lẹ́wà. Mọ́mì, mo rí ẹ̀yin náà. Collins, hi hi hi. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ ní interview tí wọ́n ṣe pẹ̀lú radio station kan. Interview yẹn ló wá la máa wá fi sọ̀rọ̀. Ká mọ̀ bí tá à ń lọ, ká mọ̀ bí tá a dé, ká mọ̀ bá ṣe rìn, ká mọ̀ bó ṣe yẹ ká gbé, ká mọ̀ bó ṣe yẹ ká dù, ká mọ̀ bó ṣe yẹ ká rìn. Pátápátá gbogbo rẹ̀ ni a máa yanjú. Ọlọ́run àánú nínú àánú ẹ̀ á dẹ̀ bá yanjú gbogbo ẹ̀. Adékúnlé Adépọ̀jù, mo rí ẹ́ ń bí mo rí ẹ lọ́run. I see you in two places. You are in two places at the same time. Alágbára, alágbára lọ̀rẹ́ mi KP Adépọ̀jù, Adékúnlé Adépọ̀jù. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ nínú nǹkan tí ó ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí.
Queuing for audition that you are the from three me. I never beg for favors.
We just have to go.
Oh God, let's go. But before I go, I want to substantiate my claim of saying Nigeria is a big lie. Please listen to Tafawa Balewa, Nigeria's first prime minister, in 1948. I quote him: "Since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, religious beliefs, and customs, and do not show themselves any signs or willingness to unite. Nigerian unity is only a British invention." Tafawa Balewa, 1948.
Yeah.
Okay. Now listen to Nnamdi Azikiwe, 1964. "It is better for us and many admirers abroad that we should disintegrate in peace and not in pieces.
Mm-hmm.
Should the politicians fail to heed this warning, then I will venture the prediction that the experience of the Democratic Republic of Congo will be a child's play if ever it comes to our turn to play such a tragic role." Nnamdi Azikiwe, 1964. Obafemi Awolowo: "Nigeria is not a nation. It is a mere geographical expression. There are no Nigerians in the same context as there are English, Scots, and Welsh."
Okay.
1947.
Oloye Lekan Alabi, thank you for featuring on State Affair.
Yes. Thank you for inviting me.
Oloye Lekan Alabi.
Àwíwíwí wọn náà ò ní gbọ́, àfọ̀fọ̀fọ̀ wọn náà ò ní gbà, agbẹ́lùsílẹ̀ àfẹnuwí àpótí alákàrà tàbí ẹmọ ohun tí wọ́n ṣe ní fún wọn lára, ìwà tí wọ́n wù ní ń bà wọ́n lẹ́rù. Amúniṣìwé, amúniṣisọ́, amúnipòkèlèbọ́, amúnibàbá wọn. Yẹ́sìkẹ́ ẹbú wa lẹ́yìn, a ó pọ̀ sí ẹni bẹ́ẹ̀gì lójú igi arúwé. Bọ́dà Kẹ́bú wa lójú wa a ò pọ̀ sí ẹni bẹ́gi lójú igi arúgbó. I venture into a Facebook post in which one of our non-entity brother was saying that Heritage has turned this agitation have turned it into commercial. The guy is a printer. He studied printing, but he can't even print his own shirt, rather than to print shirt for people to use. But àmọ́ nìyẹn kì í ṣe ara ẹran. If I turn into commercial thing, so be it. Ṣé China ò turn it sí commercial? Ó ṣe jẹ́ pé ọ̀tẹ̀ ni Yorùbá máa ń ṣe, jáwọ́ nínú ọ̀tẹ̀ tí ò dáa. Bọ̀dá ẹ̀ ń kọ́lé, àbúrò ẹ̀ ń kọ́lé, olóńjìṣó. Àgbàlagbà dẹ̀ ni wọn, nítorí pé a ní pé wọn lè parọ́ lórí Heritage adẹ̀ lé wọn kúrò mẹ́wọ́n dẹ̀ wà ń fọ́n bu ẹ̀ wọ́n para. Àǹtí mi rè ló máa sọ fún ẹ yẹn para. Anyway, this is what they said here. This is what has been said here. And unfortunately, àwọn èèyàn wa kan wà láyé òde òní. Well, ẹ mọ̀ pé tí ó bá boring, ẹ fún wọn lórúkọ Adékúnlé ni, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ rárá. You know, sometimes when God wants to do things, it doesn't matter. Let them do it. Let them say. Ọmọ ṣé ẹ bá mọ orin tí Alápò Méjì tó kọ, ẹ tó bá mọ orin yẹn kó sọ fún mi. Ohun tó bá wọn anybody ló lè fẹ́nu wọn sọ. Àwọn òrànyàn àjọra wa lọ. Ìyá ni Wúrà Bísọ́lá. Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ join wa ni? Because mi ìrí orúkọ yẹn rí. Ìyá ni Wúrà, ó yẹ kí n dá orúkọ yẹn mọ̀. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó ra. So bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin èèyàn mi, tí Ọlọ́run bá gbàdúrà yín, tọ́lọ́run bá gbàdúrà yín, ayé á bínú, ayé á ṣọ̀tẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àkùkọ nìkan lọ́ba aláwùrà bí ọba mi òkè fún lóge. Àkùkọ, thank you. Àkùkọ nìkan lọ́lọ́run fún lóge. Àbí iṣẹ́ ẹrógo lórí awó ni, àbẹ́ ẹróge lórí àdàbà? Báṣà ṣe dágbára tó kò lóge lórí. You are not new, but I haven't seen your name before. Àǹtí mi Ọlá Bímpé. Ẹ ṣe mọ̀ pé gbà tíṣẹ́ bá wà kéèyàn ṣiṣẹ́, tó bá di time kan tíṣẹ́ yẹn bá tán, torí láìpẹ́ iṣẹ́ yìí máa tán, agitation máa tán, a máa gbaluwa, kò sí pà ń pariwo eléyìí mọ́, oníkàlọ́ apàrà sí business ẹ̀. What people don't realize is that I've been printing since 1994, and I was printing. I have a shop in Brixton. It's called Print Promo. I parade, I print to anything. And now we have the opportunity to print T-shirt for Ooduduwa. And we know how to print T-shirt. So what's bad in doing it? But that's not a problem. Let's go to the next news, because at least you know that Zik, Tafawa Balewa, even our own person, our own personal person, Pa Obafemi Awolowo said we shouldn't be clamoring for this.
Because everybody started, maybe initially they were thinking it's good to keep it together. And then later on they find out that no, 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 this is a waste of time. And they were saying it's better for us to go separate way. And what they said, what Six said at that time is probably playing out. But the good thing is that Yoruba people, by the grace of Almighty Jehovah, by the grace of Allah, lágbára àwọn alálẹ̀, lágbára àwọn tó nílé ayé, lágbára àwọn ìyá mi òṣòròǹgà, arógbá aṣọ má balẹ̀. Mi ò fẹ́ yẹn ṣe máa rúṣùgbọ́n aṣọ tí ò ní balẹ̀, ṣùgbọ́n àwọn ló yé, àwọn nìkan ló yé, àwọn nìkan ló yé o. Yoruba people will not suffer more than what we've gone through. Nítorí pé gbogbo nǹkan tí ó yẹ kó ṣiṣẹ́ fún wa ló ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún wa. Go on song. Well, if someone that did printing in College of Printing cannot print T-shirt and is making noise, it's not a problem. I'm not bothered. I don't give a toss about it. And you know why I don't give a toss? Because it's a waste of time. Complete waste of time. And it's a shame when it's a waste of time that people are doing silly things. If you go on to Fatai Ogunribido's profile, you will see where he advertised the T-shirt there. And if you go through the comments, you will see what I'm talking about. But that is not a problem. Let's go for the next one. This one in particular amazed me. This picture is courtesy of Arise News. So many things were said there, and I want you to listen to it very well. Fatai Ogunribido and some other people will tell you, they will say, if the government in power cannot quench any insurgents in their own space within a short time, it means one money pie, or the opposition is wiser. Let's have a look at this.
Cannot, and I repeat, we cannot negotiate with these guys. We've got what it takes to crush them off. You only begin to negotiate when you've not done your homework, when you've not put in all what you should put in place in place. So when they have taken over your kids or your citizens and hold them ransom, there is nothing you can do. Any attempt at rescue operation, there will be high collateral damage. You will lose nearly half or over three-quarters of them. And what you are compelled to start negotiating. As a country with a strong defense force, haven't actually equipped your inventory, my God, you go out there and crush the enemy. That is what I expect from Nigeria. We did this in Liberia. We did this in Sierra Leone. We did it in the... What is happening with us? Is this Nigeria? Our sovereignty is threatened. Bandits have taken over this country. And we are watching. We are watching. For Christ's sake, we must save this country. This is the only land we have. Can someone tell the president that Nigeria is sinking? We are sinking. Every day we are sinking.
Well, Colonel Hassan Labo, I stand Labo, I see you spoken as a soldier.
Are we sinking or we've sunk already? It seems we've actually beaten too much than what we can chew, and it's actually shocking us. This happens as well, and it's very surprising that some people are still clamoring for one Nigeria. One Nigeria.
In this day and age. And you know why they're clamoring for one Nigeria? I'll tell you quickly why they're clamoring for one Nigeria. If you don't know how to do something, don't rely on YouTube alone to teach you how to do it. And don't rely on reading the books. And if you want to read the book, please, whatever you do, try and read all the book. I'm going to show this one a little bit because this one is, I'm sure it's copyrighted. So we can't show you for too long. This one is the one that I want you to have a look at. There's so many things wrong there, and there's so many things right there, and there's so many things that is not palatable in there. He came there, find a book, How to Fly a Plane. It was a cleaner, volume 1. He opened the first chapter, and he find out that to fly it, you just need to do this. To start the engine, press the red button. And then, after pressing the red button, he start the red engine. The engine fire up, and he's happy, he's joyous. And he take the book again and say, okay, what's next? To make it move, this is what you need to do. And the guy make the plane move. And then it tried that one, and the plane start moving. Right? And it says to lift it up. This is what you need to do, because the guy is happy again. Look at him, very smiling. So he opened the third chapter. And after reading the third chapter, he realized how to lift the plane up, how to make it airborne. And that's exactly what he did. So the plane is up. And the guy is very happy. He's happy, he's happy, very happy. Look at him. After 20 minutes of flying, Gongwaso, Kutukuawo, he was satisfied and wanted to learn. So he decided to go back to the book. On getting to the book, this is what happened. To be able to know what to do in landing the plane, he said you have to buy the next volume. Please purchase the next volume. And the funniest thing is that the guy is up here in the air already. That is what so many of your politicians are doing. They get into power and they want to go back and read the book about how to run the government. And the guy said, purchase the next book. And they don't want to purchase the book. We can't lose this. We are on the winning ground. We can't lose this. We can never lose this. We can never lose this. We Yoruba people, we will never, never lose this. There's no way we can lose this. Because we work so hard, we plan so well, that we can never, never lose this. We can't. I'm sorry, we can't lose this. Let's watch this auntie. Let's watch what this auntie said. This is something that happened in the week as well. We go through some few things with you towards the end, but this is what happened in the end.
Owó wọn ló jẹ kí ni ń ṣe iná bó rẹ nìkan báyìí, bó kó fẹ́ràn nìkan lọ́wọ́ kó musa dọ̀ ńgbà tí ó bá bẹ̀rẹ̀, ó lè sọ pé kádàrá òun ni wọ́n ń lò. Kádàrá òun ni kádàrá rẹ, kádàrá tí ó wúlò fún wọn tó lẹ́nìkan ń lò. Yorùbá báyìí ni ó máa gbógun tira wọn.
Ẹni ó bá wà lókè báyìí, báwo ṣe já wálẹ̀? Mo ti ń sọ fún yín tipẹ́tipẹ́. Ẹ wọ àwọn Yíbò bẹ́ẹ̀ ṣe rí yẹn, tẹ́nìkan bá fẹ́ gòkè nínú wọn, àwọn 12 ni ó ti gòkè. Wọ́n ti mọ̀ pé tó bá ti dókè yẹn, ó parí, ayé àwọn tó kù ti dà. Bó bá já Haúsá ńkọ́, ńgbà ẹ̀kúkú ní jáde, ẹ̀ wo ti ń lọ níbòmíì. Gba Haúsá ẹyọ kan báyìí, gbà kó mọ̀ bẹ́ẹ̀ ṣiṣẹ́, 40 wọn ni òun lórí lọ́dọ̀ wọn, wọn ìkórìíra ara wọn. Ṣùgbọ́n àwa àfi ká mú gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. I keep on telling you, international community, they are watching us. Tá bá wà níbì kankan lẹ́yìn odi máa wò, ọmọ Yorùbá ló máa rí ní London tó máa bẹ̀rẹ̀ sí jà, wọ́n jára wọn sí hòhò lóríṣiríṣi. Èwo lẹ̀ ti rírí bí kan bá gbà kan sílé báyìí ọ̀ràn ni.
I don't want to go there too much. KP, what are you talking about? No, I can't do that. I can't be like that. I have a working brain. Ọlábíyí Ṣèyí, Ọlọ́run wà nínú ayé yín. Ọlọ́run wà nínú ayé yín. All the dream about war is warning. There is no war, just minor fight, and we conquer them. That is very, very true. That is very, very true. Femi Tai, good morning, brother. That is very true. The governor of Benue State have tell all his citizens to pick up arms and defend themselves. The man is very clever. He didn't say fight. He said defend yourself. Defend yourself. Because when you defend yourself, you have a bonus. Let's have a look at this one. This is another one before we go and find, do some few bits and pieces. I know you've been watching Oloye Sunday Igboho for a long time and you want to go to bed, but let's watch this one quickly.
It is an unfortunate development that what is happening, if the federal government have taken proactive steps, today will not be where we are. These corpses you are seeing here, in the last 2 weeks, we are burying over 70 people just in Makurdi local government alone. This is not accepted. Go to Guma, the same killings are taking place. Go to Gwer West, the same killings are taking place. This is not right. The federal government have refused to take proactive steps to arrest this ugly situation that we're witnessing here today. You will recall that I alerted the entire nation when Fulanis in 14 countries met in Yola and declared that except we repeal the prohibition of open grazing law, Benue will not know peace. And on the ground, I did say that I was targeted for elimination, to be assassinated, and that was done on me. It's only God that saved me. And I did say they are going after my people. So federal government should arrest the leadership of Miyetti Allah Kautal Hore that hosted that meeting. Up till today, nothing has been done. This is really unfortunate. It means we don't have a government in place at the federal level. We don't have a government. This is very sad. Because if proactive steps were taken by arresting Miyetti Allah leadership, this will not happen. For several years, we have been calling on federal government to take proactive steps to address this matter. They have refused to do. You can imagine, this is Abagna IDP camp. The adjoining villages here, with the real camp and the adjoining villages are occupied by IDPs. And what else do you want them to do? You send these people away from their villages. They came here to take refuge. And today, they are being killed in this manner. Over 70 people have been killed in the last 2 weeks by this herdsmen. They no longer come with their cattle. They come because they are looking for livestock they are to kill. They have even sent messages that except Livestock guard refused to take their cattle so that they will come and graze on our farms. And this we say no, it will not be accepted. What kind of a thing is this? What kind of a country we are in? Mr. President said the other day that the security men should shoot anyone with AK-47. And up to today, we have not heard where security men have shot them. The Minister of Defense came and reversed what Mr. President said, that they said they are arrested and prosecuted. Where are we going? How do you wake up every day and you see your people being killed? How can I be a happy man with this kind of a thing? How can I be a happy man? So please, Mr. President must do the needful. And I want to suggest that immediately let there be a security summit. I'm aware that in Niger, in Zamfara, all over the country, northeast, northwest, north central, southeast, south, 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 west, all the places this kind of barbaric act is being taken by the same Fulanis. And people are afraid to say it. And they give them a name, bandit. They are not bandit, they are Fulanis. These ones that came here, look at the person which they were seeing, and they were speaking that language. And they came and insisted that they must tell government to proscribe or repeal the prohibition of Open Grazing Act. That will not happen. It is not my making. It's the people of Benue State that told me to do that law. I didn't sit on my own and did any law. And so no one should try and make anything. You know? So this is sad. This is sad. This is sad. My heart bleeds. And President Buhari must arise to his responsibility as the commander-in-chief of the armed forces. If he doesn't do it, our people say that the goat doesn't bite. But when you push it to the wall, it will bite. This is not right. This is not accepted. This is not accepted. President Buhari was elected by the people. He must arise and do something. No other person has the responsibility of arming the security men and providing enough equipment and funding to ensure that they eradicate this. This is too sad. Buhari cannot be playing us around because these are Fulani men doing the same thing. As I said, they want to take over our land. If not, what is the essence? You send people away from their farms, and here they are in IDP camp, you come and kill them. What else do you want me to say? Buhari, if you were the governor...
Shame, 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 shame. It was a big shame that people's life doesn't mean anything in Nigeria. That's what B. Adepega wrote, because we have a mannequin. There's a light-skinned mannequin to put on the clothes for these things. So when you have a crucifix, are you telling me your God is cross, is wooden or metal? Stupid idiot. And look at the reply, this one right at the bottom. You know, orin Sunny kan ni. Oní bínúbínú kòmí àbínú sápò ara wọn. Ọba òkè ló gbàdé fáwa. Yorùbá má ti dáadé owó. Àwọn ọmọ dúdú wa ti wẹ̀ wòye òye. Kí náà lè ṣe? Kò sí nǹkan tó lè ṣe fún wa. Àwọn kan máa pariwo, máa jàǹbla ẹnu náà ni. Bí olórin gangan aṣọ, ó ní tó bá wọn anybody ló lè fẹnu ẹ̀ sọ. Òótọ́ sì ni kọ́ máa sọ lọ, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. But that's not a big deal. Okay, let's go for this one. I'm happy to tell you guys that we are quickly finalizing this one that you want to hear, this one that you want to know about, this one that is very important. The Royal Yoruba Marshal. The Royal Yoruba Marshal. We help in securing part of our land, and we keep expanding it until everywhere can be safe. Until everywhere could be safe. And very soon nobody can kidnap even a goat in Yoruba land, because everything is going in that direction now. They will not be able to kidnap even a fly. Because I was involved in so many meetings today, and I'm still involved in meetings tomorrow. And there's so many things that will happen this week. And then on so many other platforms, they will talk about it as well. And we move and we do it. And thank God Baba Igboho is back as well. So everything will start working in the right direction for us. And then maybe we even commercialize them. The people who are talking jargons about Yoruba people. Anybody that wants to cause trouble, we commercialize them and sell it. We sell the person. There was a song long time ago. I want to see who has a good memory. There was a song wọ́n ní pé a ti tà wọ́n fún ìbò. Wọn ò ní ṣe wọn dẹ̀ ẹni tó bá ṣe wọn dẹ̀ fẹ́ ṣe ṣe é ṣe. Ṣùgbọ́n a máa tà wọ́n fún ìbò ni. Wọn deserve lẹ́wà. Okay, so ní àìpẹ́ yìí, nínú ọ̀sẹ̀ tá a máa mú yìí ní agbára Ọlọ́run, we will be able to present to you the Marshal story, the cops, the Marshal cops. You'll be able to see them. I'm sure we will be able to ask them some few questions. And by the grace of God, within a week, they will be able to foil so many problems. And then we will show the foiling of the problem. When the problem is foiled, we will show it. We will show this, the foiling of the problem. We will definitely show it. We will show it. A máa fi wọ́n gba pààrọ̀. That's a secret. But no government is going to have hand in this one. No government. It's not a government thing. It's your thing. Yes, we will commercialize all the idiots. And that was the best thing. All the idiots, all the saboteur, all the people that are making it difficult, all the people that doesn't want us to go, we will sell them, we will commercialize them and send them into hard labor. Wọ́n máa sá pàápàá.
Wọ́n máa sá. So yes, we attract some costing, but to the glory of God, we'll be able to carry the costing. It won't be a problem. And within the short time, it will be self-sustaining. So I want you to put your mind at rest. I want you to have faith in the Supreme Being. Torí wọ́n ti dáfá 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 àti gbàdúrà, prophecy ti wá, àwọn àfáà wa ti fún wa ní message. Brother, I don't understand that. African best. I didn't understand that language. Ah, nah. Seriously, we will be able to protect ourselves because that's the ultimate. Protect yourself. And nobody can stop you from protecting yourself. Baba Tibetan came sometimes ago. Onítọ́lé bá wálé ẹ̀, tó bá yàdá sí ẹ̀. What will you do? You fight back. So fight back now. Take your land back. Yes, that's what happened. We kick him out. He messed up badly. And we kick him out. And this is what we're going to do. We're not going to waste time. But it used to be. It used to. Ọlọ́run má jẹ́ ká dohun ìgbàgbé. Ọlọ́run má jẹ́ ká dohun ìgbàgbé. Nǹkan téèyàn ṣe ní dohun ìgbàgbé kíákíá ni pé téèyàn bá ṣe dáadáa. Ẹ bàbá Awólọ́wọ̀, wọ́n ṣe dáadáa. Up till now, wọn ò gbàgbé wọn. You understand? The name was on what I showed you. If you rewind it, go back and see the name. Whatever you do in life, if you want to excel in life, be very straight. Don't do that. You understand? You can't do this and think you're going to excel in life. But when you're like this, it might be difficult, but you will excel. And the Omoluabi in you must come back, must come out. You must make it to manifest so that when something is wrong, we put our foot down and say, this is wrong, we're not taking it. When we get to our nation, anything that is not right, we shouldn't condone it. Integrity, that's a very big language, English for me. It's very good. Then people can trust you. If you're driving people nuts, you're lying to them, even if they don't know, they will be hailing you. The day they find out, they will desert you. The day they find out that you're cavaliers, people will leave you. True, brother. People, I said to Baba Jala sometimes ago, I said, Baba, about this time last year, you need to start calibrating our brain.
So that we can be straight. And these are the people that truncated it. Ah, we don't need that. Can't you see, brother? Sagacity is working. It's coming out bit by bit. We've only got 1 week left. And look at what happened after 7 days. Look at it. At the beginning of the second week, you got so many things, even before the first week finished. But Pastor Igboho said, this, we're not waiting anymore. We're going to start dealing with the idiots. We seriously mean business. You know, I told them, I just thank God for who God is. He will reveal good things to his own children, especially when you are like this. I said something some times ago. I said, even if you're not called by God and you are very straight, God is bound to use you. He's bound to use you for something great. Because it's like someone at the workplace and the person is good. It won't take long before the boss sees the goodness in you and recognize you. I don't think I will all want to be worshipped anyway. The amount of integrity those people have at that time is massive, you know. Those people, what do you do at time? They don't take nonsense. They don't take nonsense. So this week, I can assure you that the Marshal will be unveiled. You will see them, koro koro eyes. You will see them with your own two eyes. You will see them. You won't miss them. If God wants to bless us, we have some dog handlers among them. And they will fly drone as well. Phantom Pro 4. Wow. Phantom Pro 4. That is the drone they're going to fly. KP, you're always part of us, mate. You're my brother. You're always sitting at my right hand every time. We deliberate, we discuss, we rapport together. We even para together sometimes. But I don't want you to sing their praises until they deliver. And I can assure you, within 2 weeks from their inauguration, 4 weeks from their inauguration, their work will speak volume for you to know yourself. No, you don't need that. Òótọ́ náà máa ń sọ pé àlejò ní ojú orí bàbá mi ò déyìn. Nítorí ojúlé bàbá ẹni kì í gbèjà ẹni.
Síbẹ̀síbẹ̀, we're peace-loving guys. We don't make trouble. But the days of taking shit is over. We're not taking no shit anymore. Thank you, Uncle K, Uncle Kolade. But I can assure you that you will see their work. The paper, the media will carry their work, and there will be celebration in Yoruba land within the next 4 weeks from now as a result of fulfilling these people. We will start somewhere and then we will start expanding it and rolling them out more and more. Government. I thought the force majeure has taken the government out. And you know what? If anybody wants to make trouble, let them make trouble. Bóyá kí n kọrin kan fún yín, orin Dino. Àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ, ẹni tí ò tó ní nà tó ń dènà dé ní, àjẹkún ìyà ni ó jẹ. Anybody that wants to make noise, let them make noise. Wọ́n á jẹ àjẹkún ìyà ni. Àjẹkún ìyà kì í ṣe àjẹkún ìyà kékeré o. Because we will not use the law of proportionate to deal with them. Our response will always be over proportionate. Some private members are sending me message. These are my, I can't ignore them. These are private members. If I don't answer, I will get into trouble. Femo Abiodun, is that a new name? That's a new name. Or I'm not conversant with the names anymore. Before, I used to read all the names very well, but it seems I'm missing some name. Maybe I need to start getting some fine. I think people need to start finding me for not knowing their names. Amen. Olabiyi. Okay, I think I remember Olabiyi's question. I will speak to him later on about it. It's not good to be putting a can of Coke in your mouth on the show. And on top of that, I cannot advertise Coca-Cola. I pour it in a cup. So, this is the deal. Before the weekend, we will give you what you need to see. You will see it. And when you see it yourself, where are you, Kolade? Are you in Nigeria? And again, we're not messing about with this. This is out of the physical. This is actually in the spiritual realm we're operating it. Okay, I'm sorry. No, because I have the what's it called? I have the there's too much light, isn't it? Okay, it's better now. I have coffee. I was using that one to drink coffee earlier on. So the coffee is finished now. I don't want to drink Coke. I don't want to drink mixed Coke and coffee together. Then it might become cocaine. When you mix Coke and coffee together, it might become cocaine.
And I don't want to go cuckoo in the brain. So by the weekend, we'll be able to unveil things to you. You'll be able to see things. And if we are able to work some few things out properly, okay. Okay, Sister Bimpe, I will send me a message on WhatsApp. You need to send me a message. Send me a message on WhatsApp and I will talk to you about that later on. Okay, guys, so that is all you need to know about the Royal Yoruba Marshal. I might be tempted to wear one of their tin before unveiling them. Maybe I will unveil myself as one of them first of all, if I'm allowed to. I don't know whether I'm allowed to, but we'll see how it goes. You understand? Something that befits the dignity of Yoruba people. Something that seriously befits them. We're very serious. Sister me, don't worry. The good thing about it is that it's very, very promising what we're trying to achieve. And we're getting there bit by bit. I've sent you a message anyway, Auntie Bimpe. No matter what we do, we will achieve because we're good achievers. We're bound to achieve, and we will achieve. We will get there. Nothing can stop us. Nothing can hold us back. So let's finish that one. Let's go to the rally now. Rally on the 12th of June in so many places in the whole world. There'll be rally in London, big rally, massive rally. So I want people from Leeds. Mommy Haro, I want you to come to London on that day. And this is what we want to do. We just don't want to go and stop by in Trafalgar Square like we used to do. We want to start from somewhere where we have our people mainly. And then we go to center of town. We need a flat belt truck that we can put a live band or something in a big loudspeaker so that we can make a lot of noise. And time is running out. We need to start acting quickly. People will say we commercialize the rally as well.
But we need money to do the rally properly because we're going to have to rent the truck, hire the PA system. We just don't want to use the handheld one. We want to make it big. We plan to sign in at least another 1,000 people, 2,000 people into the agitation that day. Because when they see we do it so seriously, people will come on. And that's what we're going to do. We're going to do it very seriously. We're going to do it very, very seriously. And when we do it very seriously, you'll be shocked. You'll be so shocked how it will turn out. A lot of people will join. We get more people. But the good thing is that before that June 12th, more people will join. More people, you will, between now and June 12th, you will find out that we have more than 50% of new people joining the agitation by the grace of God. It's a prophecy I'm giving you now. I'm prophesying. Because the things that will happen will make more people join. And it will be good things, not bad things. Nothing bad will happen to all of us. Another thing we're going to do is, for the rally, we decide to bring the price of t-shirt down to £15. All short sleeve t-shirt are 50. It's summer. You don't need a thick one unless you're going to a party. All these ones are ceremonial wear. They want to party, they want to lọ kéèyàn kan tó special, they want to lọ síbi iṣẹ́. These are all this one. These are what all these ones are for. But for the rally, you can wear a t-shirt, a short sleeve t-shirt. And what we're doing for that day is bringing all the price down to £15. Anything you want, short sleeve t-shirt, £15. The cap will be £5 if you're buying up to 10. So come in group or buy 10 and give it out to people. Give it out to people. And that will help the agitation. Especially the cap that has Yoruba Nation boldly written on it. And some people have been saying they don't like the black cap. They want the white one. So what we're trying to do is to bring the white cap into the group. And the white cap will serve as people who doesn't like black, they can wear white. But I'm sure black will still sell more than the white. So if you have any question, it's time for you to ask me any question, but please don't ask me security questions. If you ask me, I might not tell you. And if I think it's appropriate for me to tell you, I will tell you. Is that a deal? So the number to call is showing on the screen now. That is the number to call. If you want to know anything, you can ask me now. And I'm waiting patiently for whatever you want to ask. Ask about the rally. Okay, we keep it surprise. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o.
Hello.
Hello, sir.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ bàbá. Ah, bàbá mi. You're always number one.
Ṣé wà pàṣà?
Àyìn Ọlọ́run lógo bàbá mi.
Màṣá kẹ sọ ẹ ṣàfẹ́ sọ fún wa nǹkan tẹ fẹ́ gbé jáde yẹn.
Marshal, mo ti sọ fún yín. Royal Yorùbá Marshal.
Ok. Kí ló dúró lé náà?
Wọ́n dúró pé kọ́ má jí wa gbé mọ́.
Ok.
Wọ́n máa dàbí Àmọ̀tẹ́kùn náà ni.
Amotekun is something else, government run. These are you people run. You decide what happened to this one. The government will not have hand in this one.
Okay.
So,
Question kì í fẹ́ bí gangan lálẹ́ yìí. At least mo ti rí ti ẹ̀gbọ́n Sunday, àwọn ti jáde lẹ́nu, wọ́n ti sọ̀rọ̀ àbí.
yes, sir. Ben, sir.
Bàbá ń kọ́, bàbá ń kọ́, professor.
Professor is fine.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n tẹ̀ ṣe broadcast náà ká tiẹ̀ rí wọn, ká gbóhùn wọn.
How? Baba did a broadcast. Wọ́n ṣe broadcast kan, it's a short broadcast. The short broadcast is that we are not doing no referendum on the 12th of June. People that send you that thing, they just want your details. So don't give it to them.
Okay.
You understand?
Anyway, ìgbésẹ̀ tí fẹ́ bí yí gangan náà nìyẹn, bàbá gangan, because ó ti pẹ́ ká ti gbúrò wọn.
Baba is fine. Baba is very fine. No, Baba goes to meetings. So Baba was on so many Zoom meetings lately this week.
Okay.
You understand? But Baba is not, we want to discourage broadcasting all the Zoom meeting, especially when important things are being discussed. So that is why you didn't see Baba. But Baba is very, very fine.
Okay. Ẹ dẹ̀ jọ ẹ bá wa pass message sí ẹ daddy wa, bàbá Tinubu.
Thank you, my brother. Ah, kò sẹ́tọ́.
Tí wọ́n wá di olórí president ilẹ̀ Yorùbá, kí wọ́n jáwọ́ nínú àbòsí o.
Ah, wọ́n sì máa kówó jẹ. Àwọn ò ní lè fògùn búra. Torí ògùn náà fi búra nísìnyí.
Ìkọ̀gán wọ́n wá. Ok, ìkọ̀gí fẹ́ béèrè náà nìyẹn.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o. Ọlọ́run á gbà fún wa. We want a perfect Yoruba nation where trust will reign, where Omoluabi will govern, where people will believe what the politician says because they will do exactly what they promise. Where everybody will be free to do what is right. You will be rewarded for doing right and you will be punished for doing wrong. And the system of government will be fair, whether you are rich or poor. Justice will be meted out to people on merit, not on discrimination, not on wealth, not on how popular you are. If you go against the law, the system will catch you, will punish you. Guys, I'm going to be rounding it up. I want to thank you all for being part of this broadcast. I want to appreciate you. Nítorí pé tí ó bá sẹ́yìn kò sí àwa. The number for T-shirt is going to be displayed now. So if you are interested in, if you have any interest in the caps, the 5 pounds cap, commercialized cap that we're selling at £5. We're actually subsidizing it because we want to flood the market with it. And the T-shirt, £15 each, any color you want. That is the number to call. And we ship worldwide. Please don't write I want T-shirt on the chat because you won't get responded to. I want to thank you all. I want to appreciate you. I seriously want to appreciate you because you deserve to be appreciated. For you to stay up this late, if you're in the UK, if you're in Europe, for you to stay up this late, you are wonderful. And if you're in America, for you to leave whatever you're doing to come and do this, you are wonderful. I want to thank you all. I want to appreciate you. I want to say, God bless you. I want to say, Alele Agbewao. I want to say, you guys are wonderful, beautifully made. And by the grace of God, I will see you tomorrow in peace and not in pieces. And everything will work out well for you all by the grace of God. It is well with you all. Thank you very much. And I cannot thank you enough because Without you, there's no us. There's no me. The short sleeve are £15 each. The short sleeve are on sales, and currently they are £15 each. And if you buy any of these materials, please don't keep them at home, wear it. If they get dirty, you can wash it, and I can guarantee you it's good quality, it won't mess up. And people that bought it already knows already there's good quality. Anybody can have spy anywhere, we don't care. As long as we stand on the truth and nothing but the truth. As long as we don't deviate from the truth. As long as we don't venture out of being truthful. We stand there, we rely there, we sleep there, we wake up there, we sit there. So, okay. Everybody knows you can't wash colored t-shirt with bleach, because if you do, you will ruin it. Whether it's made by us or made by, I don't know, Mark and Spencer or... Are you serious, African Best? Are you serious? Or no, you haven't. Wow, Matthew is just coming in. No, you haven't missed a lot. You are getting fed somewhere. You are listening to another lecture by my superior. You understand? So, and the good thing about this is you can rewind it and go back and watch it from the beginning. That's the beauty of it. You didn't only miss you missed this one, you missed Sunday Igboho as well. There's a lot to watch tonight. And it's the beauty of it all. Ẹ wo bọ́lá ń ṣe máa ń ṣe nǹkan. Ọlọ́run mọ bó ṣe máa ń tolé ayé àwọn tó bá gbọ́kànlé. I'll find out African Best. I will find out tomorrow. It's late now. I will have called somebody at the studio. If I find out anything that I will not say anything I'm not sure about. I can guarantee anything I'm not 100% sure of, I won't say it. But I'll find out tomorrow. Believe me sincerely, I will find out tomorrow for you guys. And I will say it. Guys, I love you. And I didn't want you to miss that one. So That's great. So you didn't miss anything. The good thing about it is that even though we didn't consult each other before we started speaking, but in theory, we're saying the same thing. Unfortunately, I'm not a Nigerian. I'm a Yoruba man. I come from Yoruba land. I come from Yoruba land. So, thank you. Thank you for taking that back. Now rewrite it. Rewrite it, bro. Anyway, I'm going to go now because I have to wake up early tomorrow. I have to church program in the morning tomorrow, and I have series of meetings tomorrow. I love you all, and I wish you good night, and God bless you. See you tomorrow.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.